Ah, yeah. Good evening. Ẹ káalẹ́ o, ẹ káalẹ́. Ẹ kú ọjọ́ méjì. Ẹ rí i pé ó tó ọjọ́ 2 tí mo ti wá ṣe chat. Ayé ò fi bẹ́ẹ̀ sí ni. Good evening. Bí ẹ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share show yìí. Ọ̀rọ̀ apá Lizzy ni a fẹ́ sọ. Kí ìwọ náà wò ó from angle tí a bá ti sọ. Angle tí oníkálukú fi rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ bá wa share, ẹ bá wa share. Good evening, good evening. Ẹ káalẹ́ o. Mo kàn fẹ́ yẹ kí a wo ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ lórí pé báàgì ni wọ́n ń pè ní apá. Látìgbà tí mo ti dé ayé, mo rò pé ọmọ ìgboro gan ò ní pé báàgì lápá. Ọmọ ìgboro kò ní sọ pé ẹ fún mi lápá ń bẹ̀ yẹn. Àwọn ọmọ ìgboro, àwọn ọmọ orí street gan ò ní pè bẹ́ẹ̀. Kò dẹ̀ ń ṣe pé Lizzy já bẹ̀ yẹn. Kò ń ṣe pé ó já bẹ̀ yẹn débi pé àbá ní slang ìgboro ni ó ń lò. Ẹ bá wa share, ẹ bá wa share. Because mo gbọ́ àwọn ọ̀rọ̀ tí justification tí ó ń fún apá àti ẹsẹ̀. And tí ìwọ náà bá gbọ́ fídíò yẹn, wàá rí i pé kò jọra wọn. Ọ̀tọ̀ ni nǹkan tó sọ, ọ̀tọ̀ ni nǹkan tí ó fi ń wéra wọn. Ẹ má bínú pé péèjì tí mo lò yìí, bó ṣe gbà ní alẹ́ yìí nìyẹn. Ẹ má bínú péèjì tí mo lò. Tí a bá ti wọ 100, á bẹ̀rẹ̀. Òun ní pé justification àbí explanation tí ó fi ń explain ní apá, tó fi ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé mo fẹ́ mọ̀ bí ẹ mọ̀ nǹkan tó ń pè lápá. Bí ìgbà tó ti ó ti ní àwọn kan pé tí n bá ti béèrè báyìí, nǹkan báyìí lẹ máa dáhùn. Because mo ò lè lọ sí Ìdúmọ̀tà ń sìn kí ní mo fẹ́ ra apá àbí mo fẹ́ ra ẹsẹ̀.
In fact, kí n lọ sísọ oníbàgì gan, mo ò lè sọ pé mo fẹ́ rapá, mo fẹ́ rẹsẹ̀, àbí ìsọ oníṣù. Òun ní pé àárín yẹn tí wọ́n bá gbọ́ dáadáa, bóníkálùkù ṣe ń gbọ́ nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ rí i pé tó o bá sí nǹkan kan nù kinní yẹn, ṣebí ìjẹta ló ṣe ṣó yẹn, ìjẹta ló sọ̀rọ̀ apá, ìjẹta ló sọ̀rọ̀ ẹsẹ̀. Tó o bá sí nǹkan kan ń bẹ̀ tó wà dọ́jì, kò ní tún máa ṣàlàyé lénìí pé apá o, apá o, apá o. Ok, ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Ẹ jẹ́ á
Hello.
Nígbà tí Lizzy Anjorin, nígbà tí conversation yẹn fẹ́ bẹ̀rẹ̀ rè, máa gbọ́ o, ìwọ tó ń gbọ́ máa gbọ́ o, kó lè mọ̀ pé èyí tóun ń sọ yẹn kọ́ńtànkọ́ńtàn ló ń sọ. Máa gbọ́ conversation yẹn dáadáa o, máa gbọ́ o.
Hello. Hello. Ṣé ó fẹ́ gbé kátàn yẹn sí ni? Àbó
Ó ní ẹni yẹn ń sọ̀rọ̀, ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ ọkùnrin ni, ohun ọkùnrin ni. Tó o bá gbọ́ dáadáa, ọkùnrin ló ń sọ̀rọ̀, òun àtọkùnrin ni wọ́n ń sọ̀rọ̀ lórí fóònù. Dóò mo wo wọ́n ní ó móbìnrin kan wá bí ìgbà tó jẹ́ pé obìnrin yẹn ló ń bá sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹni ohun tó wà lórí fóònù yẹn, ohun ọkùnrin ni. Máa gbọ́ o, jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀.
Ṣé ó fẹ́ gbé kátàn yẹn sí ni? Àbó máa gbé pẹ̀lú ọjà?
Ó ní ṣé ó fẹ́ gbé kátọ̀nì yẹn ni? Máa gbọ́ o. Ó ní ṣó fẹ́ gbé kátọ̀nì yẹn ni àbí ó máa gbé pẹ̀lú ọjà? Alákọ̀ọ́kọ́ ní àárín yẹn, a ti establish pé kátọ̀n kan wà, ọjà dẹ̀ wà. Ọjà tó wá wà, àmọ́ nǹkan tó wà nínú ẹ̀ tó fi ń jọ́jà. Ó ń sọ fún wa pé ó ń béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣó fẹ́ gbé kátọ̀n yẹn ni àbí ó máa gbé pẹ̀lú ọjà. Máa gbọ́ o, yá tún gbọ́ sí i.
Ẹ bọ̀ ordinary carton nìyẹn, tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá. Iye tó ń
Ó ní ordinary carton nìyẹn. Ó ní alákọ̀ọ́kọ́, ó ní ṣó fẹ́ gbé carton yẹn ni àbí ó máa gbé pẹ̀lú ọjà. Ó wá ní ordinary carton nìyẹn. Máa gbọ́ o, ṣé mọ̀ pé ọ̀tọ̀ ní ọjà, à ń tó bá dẹ̀ jẹ́ pé báàgì ni ó ń sọ, báàgì máa wà pẹ̀lú ọjà ni. Mo ti gbé sẹ́yìn díẹ̀ kí wọ́n náà tún gbọ́ o.
Carton nìyẹn, tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá.
Ó ní tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú, ó ní ordinary carton nìyẹn. Ó ní ṣùgbọ́n tó bá jẹ́ pé kinní mẹ́ta lẹ fẹ́ mú pẹ̀lú apá, má gbọ́ o, pẹ̀lú apá àti kíni.
Iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà.
Ó ní tó bá jẹ́ kinní mẹ́ta yẹn lẹ fẹ́ mú pẹ̀lú apá, kíni kinní mẹ́ta yẹn? Ṣé ọjà tí ó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ òun ni kinní mẹ́ta yẹn? Ó ní tó bá jẹ́ pé kinní mẹ́ta yẹn lẹ fẹ́ mú àti apá, ó ní iye tí wọ́n ń ta kinní yẹn, ṣé kinní yẹn ò lórúkọ ni?
Àgbẹ̀sẹ́yìn díẹ̀ kó túbọ̀.
Péré lẹ fẹ́ mú pẹ̀lú apá. Iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà.
Ó ní iye tí wọ́n ń charge yẹn kò tó iye tí kinní yẹn jẹ́. Kínníkínní náà. Àbí ìwọ òwò from that angle ni? Ó ní alákọ̀ọ́kọ́ ńgbà tó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, ó ní pálí àti ọjà. Kò ń ṣe ọjà ló di kinní o, kò ń ṣe ọjà ló di apá o, kò ń ṣe ọjà ló di ẹsẹ̀ o. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa o. Orí Lizzy ò pé ni o. Ó kàn rò pé gbogbo èèyàn, orí gbogbo èèyàn ò pé bíi tòun ni o. Ọjà wà lọ́tọ̀, pálí empty carton wà lọ́tọ̀, ọjà wà lọ́tọ̀, right? Ó wá tún ní àpé kinní yẹn, ó ní ṣé wọ́n máa kó kinní mẹ́ta yẹn àti apá? Ẹ̀yin kan á dẹ̀ sọ fún yín pé báàgì ló ń jẹ́ apá. Ẹ̀yin dẹ̀ ń ṣe kí ni? Ẹ dẹ̀ gbà bẹ́ẹ̀ fún wèrè èèyàn ló máa gbà bẹ́ẹ̀ fún náà o. Báwo ni báàgì ṣe jẹ́ apá nù conversation yìí? Ṣé báàgì èwo ni kinní yẹn àti apá? Kí ni kinní yẹn? Já a sún sẹ́yìn díẹ̀ kó túbọ̀.
Pẹ̀lú ọjà. Ẹ bọ̀, ordinary carton nìyẹn tó bá yẹ pé kinní mẹ́ta.
Ṣé mọ̀ pé ìbẹ̀rẹ̀ conversation yìí, ó ní sọ́mọ yẹn máa wá gbé carton àti kíni àti ọjà. Nǹkan tó wà nínú ọjà yẹn náà àmọ́ o, nǹkan tó wà nínú ọjà yẹn àmọ́ o. Ṣùgbọ́n tá a bá tiẹ̀ wá sọ pé ọjà, tó bá jẹ́ pé báàgì wà nínú ọjà, ẹ̀ka ní báàgì ó wà nínú nǹkan tí wọ́n wá gbé, ṣebí nínú ọjà ní báàgì máa wà. Ìwọ máa fi ẹ̀mí bọ́rọ̀ yẹn lọ o. Tó bá yẹ pé ọjà, carton àti ọjà, ṣebí inú ọjà ní báàgì máa wà. Já a túgbọ̀ sí.
Lẹ fẹ́ mú pẹ̀lú apá. Iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà.
Ó ní iye tí wọ́n ń charge, ó ní kò tó nǹkan iye tí kinní yẹn jẹ́. Wèrè oníwòròwòrò Lizzy ó wá jáde. Ẹ ta ló mọ̀ nǹkan tó ń pè lápá? Ṣé conversation apá, ká tiẹ̀ wá sọ pé for one second, ká sọ pé báàgì ló ń jẹ́ apá, ṣé conversation tí ó ń sọ̀rọ̀ yìí ṣó ní kàn ṣe pẹ̀lú ṣé bí ọjà? Nínú ọjà ní báàgì gbọ́dọ̀ wà. Kí la wá ń kòdì nínú pé báàgì, tó bá jẹ́ apá ní báàgì, kí ló dé tá à ń kòdì ẹ̀? Àbí wo ò gbọ́ ọ̀rọ̀ tí ó ń sọ ni? Gbé sẹ́yìn díẹ̀. Ó yá.
Ẹ bọ̀, ordinary carton nìyẹn tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá.
Ó ní tó bá jẹ́ pé kinní mẹ́ta péré, kinní mẹ́ta tí ó ní wọ́n fẹ́ mú yẹn, àmọ́ bí ẹ̀dọ̀ èèyàn ni, àmọ́ bí lára part èèyàn náà ni, because there's no point pé ó ń kòdì ẹ̀. Má gbọ́ lọ. Ó ní àti apá. Àwọn ọ̀dẹ̀ èèyàn á dẹ̀ wò ó pé ẹ báàgì ló ń sọ àzàpá náà. Conversation yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú báàgì, and tó bá dẹ̀ jẹ́ báàgì ni ó ń sọ, inú ọjà ló máa wà. From the beginning, tí wo ò bá gbọ́ conversation yẹn, já a tún gbé lọ sí beginning kó o gbọ́ dáadáa.
Hello? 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 Ṣé ó fẹ́ gbé carton yẹn sí ni àbó máa gbé pẹ̀lú ọjà?
Ó ní ṣó fẹ́ gbé carton yẹn ni àbí ó máa gbé pẹ̀lú ọjà? Ṣó ń gbọ́? Beginning ẹ̀ nìyẹn o. Gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ṣé ó fẹ́ gbé carton yẹn sí ni àbó máa gbé pẹ̀lú ọjà?
Ọjà láàrin yẹn, ọjà wà láàrin yẹn, carton náà tún wà. Àbí ṣé mò ń rí sọ? Àbí láàrin yẹn nǹkan kan wà tí wọ́n tó pè ní ọjà, nǹkan kan dẹ̀ wà tó ń jẹ́ carton. Máa gbọ́ lọ.
Ẹ bọ̀, ordinary carton nìyẹn, tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú.
Ó ní ordinary carton nìyẹn. Ó ní tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú àti kíni?
Pẹ̀lú apá.
Ó ní pẹ̀lú apá. Tó bá jẹ́ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú kíni? Pẹ̀lú apá.
Iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà.
Ó ní iye tí wọ́n charge yẹn gan-an kò tó nǹkan iye tí wọ́n negotiate pẹ̀lú ẹ̀. Ọwọ́n wo ni wọ́n charge iye yẹn? Ìwọ ò béèrè pé ọwọ́n wo ni wọ́n charge? Ṣáwọn agent kan wà tí wọ́n ń ra apá ni? Àbáwọn agent kan wà tí wọ́n ń source fún apá àti ẹsẹ̀ àti nǹkan tí wọ́n bá fẹ́ lò? Bí nǹkan bíi 5 days ago, wọ́n ní wọ́n ń wá àwọn ọmọ obìnrin bíi márùn-ún kan ní Lẹ́kì. Ẹ rí i pé wọ́n kàn ní wọ́n ń wá lágbẹ́já, wọ́n ń wá tàmẹ̀dù. Àmúdẹ̀sán kankan tó bá wo ọ̀rọ̀ Lizzy náà, ó confirm ẹ̀. Mo ní basement kan wà nínú yàrá iṣẹ́ ẹbí ni wọ́n ń ṣe ń bẹ̀. Ṣé bóun náà confirm pé basement wà lóòótọ́? Basement kan wà. Àlùjọ confirm ẹ̀ pé wọ́n máa ń tì pa ni. Já a gbọ́ tán.
Pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá.
Ó ní tó bá jẹ́ pé kinní mẹ́ta péré ni ẹ fẹ́ mú pẹ̀lú apá. Gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa o.
Tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà.
Ó ní iye tí wọ́n ń charge yẹn kò tó nǹkan tí kinní yẹn jẹ́. Kínníkínní náà? Ó ní iye tí wọ́n ń charge yẹn gan kò tó nǹkan tí kinní yẹn jẹ́ náà. Kínníkínní náà, ṣé kò lórúkọ ni? Why coding? Tó bá jẹ́ báàgì ni. Tó bá yẹ pé báàgì ni, kí ló dé tá à ń code ẹ̀? Iye tí wọ́n ń charge yẹn kò tó nǹkan. Àbí ìwọ náà ṣáà gbọ́, ó ṣáà ń ṣòdì.
Péré lẹ fẹ́ mú pẹ̀lú apá. Iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà. Ẹ̀ẹ́n. Mo dẹ̀ ní láti gbà á láàárọ̀ là torí pé mo fẹ́ deliver ẹ̀.
Ó ní òun ní láti gbà láàárọ̀ la torí pé òun fẹ́ deliver ẹ̀. Ó ní mo dẹ̀ ní láti gbà láàárọ̀ la nítorí pé mo fẹ́ deliver ẹ̀. Ṣé lọ́dọ̀ tiẹ̀ ẹ́, ọ̀rọ̀ tó ń gbọ́ yìí, lọ́dọ̀ tiẹ̀, báàgì ló fẹ́ gbà tó fẹ́ deliver? Ṣé báàgì ni ó fẹ́ gbà tó fẹ́ deliver? Já a gbọ́ tán, já a sì máa gbọ́ lọ.
Mo fẹ́ deliver ẹ̀. Ṣé kí n lọ mú fún ó lé ènìyàn tó máa ń bá mi ṣiṣẹ́ yẹn gangan gan? Ṣé kí n lọ gbọ́jà?
Ó ní èèyàn tó máa ń bá mi ṣiṣẹ́ yẹn gangan gangan. O tún gbọ́ statement yẹn. Ó ní èèyàn tó máa ń bá mi ṣiṣẹ́ yẹn gangan gangan. Ó yá, já a máa gbọ́ lọ.
Ẹ̀ fún mo ní agent tó ń ṣiṣẹ́ yẹn.
Ó ní agent tó ń ṣiṣẹ́ yẹn. Ṣé nínú conversation tí wọ́n ń gbọ́, tó bá jẹ́ báàgì ni, ṣé báàgì ni ó require agent ni? Lọ́dọ̀ tiẹ̀, ṣé báàgì require agent tó ń ṣiṣẹ́ yẹn gangan? Ṣùgbọ́n ńgbà tóun jáde, ó ní à ta ló mọ nǹkan tó ń pè lápá? Ó ti rí àwọn tí wọ́n kú lórí ẹni ẹ. Mo fẹ́ wo bí awọ́ríọ̀ kan wà tó mọ nǹkan tó ń pè lápá àtẹsẹ̀.
Kíyàn ta báàgì require agent ni. Kíyàn ta part èèyàn ló require agent. Jẹ́ n tún gbé sẹ́yìn díẹ̀ kó gbọ́. Ah.
Kọ tí ẹni tí kinní yẹn jẹ́ náà. Ẹ̀ẹ́n. Mo dẹ̀ ní láti gbà á láàárọ̀ là torí pé mo fẹ́ deliver ẹ̀. Mo fẹ́ deliver ẹ̀. Ṣé kí n lọ mú fún ó lé ènìyàn tó máa ń bá mi ṣiṣẹ́ yẹn gangan gan? Ṣé kí n lọ gbọ́jà yẹn fún? Mo ní.
Ó ní ó níyàn tó máa ń bọ̀ òun ṣiṣẹ́ yẹn gangan, ṣé kóun lọ gbọ́jà yẹn fún un? Àǹtí ó bá wò ó, at a point náà, ó wá ń béèrè pé èló ni owó jẹ́ lénìí. But the question ni pé why tó fi jẹ́ pé foreign currency? Òun wọ́n fi béèrè pé ìlú wo ni wọ́n ń send báàgì lọ tó bá jẹ́ pé ó pè ní báàgì. Ìlú wo ló fẹ́ send báàgì lọ tí ò sí báàgì ńlò náà? Ṣé Amẹ́ríkà ló ń send ẹ̀ lọ ni àbí Canada ló ń send ẹ̀ lọ ni? Ìlú wo ló ń send ẹ̀ lọ? Ẹ rí i pé nínú àwọn ọ̀rọ̀ tóun sọ, wàá rí i pé kò sí. Jẹ́ àgbọ́ ọ̀rọ̀ tóun sọ o, àmàgbọ́ yẹn náà ó ń bọ̀. Wàá rí i pé ọ̀rọ̀ yẹn kò jọra wọn. Àwọn ọ̀rọ̀ tí òun ń sọ kò ní nǹkan kan ṣe, kò jọra wọn pé ẹgbẹ́ mo fẹ́ mẹni tí ó fẹ́ tó mọ nǹkan tó ń pè lápá àtẹsẹ̀. Apá àtẹsẹ̀. Báwo ni báàgì ṣe wà nínú conversation yìí? Ibo la fẹ́ ju báàgì sí nínú conversation yìí? Ṣé báàgì ló require agent lọ́dọ̀ tiẹ̀ pé ká ta báàgì ó require agent? Ó tún ní, ó ní mo níyàn tó máa ń bá mi ṣiṣẹ́ yẹn. Irú iṣẹ́ wo? Shoe and bag. Ẹ Lizzy, irú iṣẹ́ wo? Ẹ jẹ́ a gbọ́ èyí tóun sọ. Ọ̀ ń bọ̀. Ọ̀ ń bọ̀.
Bá bí gba ọmọ wọn máa mọ sàárè ọmọ wọn. Agbára wọn.
Mọ̀ ń bọ̀ o. Ẹ jẹ́ ẹ jẹ́.
Tó bá sọ pé iṣẹ́ máa gbé apá sí i, ó yẹ.
Dúró. Ẹhẹ́. Lizzy, mò ń gbọ́ ẹ. Tó bá ń sọ pé iṣẹ́ ọmọ gbé apá sí i, ó yá. Ó yá sọ.
Tó bá sọ pé iṣẹ́ máa gbé apá sí i, ó yẹ kápá ti yé yín.
Ó ní tí wọ́n bá sọ pé wọ́n máa gbé apá sí i. Ṣé Lizzy, nínú conversation tó ní pẹ̀lẹ́ nìyẹn? Ṣé wọ́n máa gbé apá sí i? Ṣé nǹkan tó o béèrè nìyẹn? Oníṣẹ́ ẹ máa mú kinní mẹ́ta yẹn àti apá pẹ̀lú apá. Àbí ẹ̀yin èèyàn ẹ gbọ́ nǹkan tí ó ní òun wá ń béèrè, òun wá ń sọ ń bì í pé òun ń sọ pé ṣé wọ́n máa gbé apá sí i. Lizzy, àbí bẹ́ẹ̀ mi mo ò gbọ́ dáadáa, ẹ jẹ́ àtúnjọ gbọ́.
Hello? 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 Ṣé ó fẹ́ gbé kátàn yẹn sí ni àbó máa gbé pẹ̀lú ọjà? Ẹ bọ̀ ordinary carton nìyẹn tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá.
Ó ní tó bá jẹ́ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá. Then ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń bì ńgbà tí òun try láti defend ara ẹ̀, torí ara ẹ̀ ló fẹ́ defend. Nǹkan tí wọ́n ń sọ ni pé ó ní ṣé wọ́n máa gbé apá sí ni. Ó ní tó bá jẹ́ pé kinní mẹ́ta pẹ̀lú kíni pẹ̀lú apá, Kíní mẹ́ta yẹn, kíni kíní náà? Ó lè ní àǹkárá mẹ́ta lòún pè é sí. Ó lè ní àǹkárá mẹ́ta lòún pè. Apá nígbà tí aláyé ti já nǹkan táwa mọ̀ tí wọ́n ń pè ní apá, apá lápá. Tó bá sọ fún wa pé apá ẹran ni o, òun ló ń sọ o. Ṣó mọ̀ pé o ò lè sọ fún wa ń sìn mọ́ pé apá ẹran ló ń sọ, àbí apá ìjàpá ló ń sọ? I understand. Àbí apá elephant ló ń sọ? I understand. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ò ń sọ ń bì ó yàtọ̀ sí èyí tó fẹ́ fi justify ara ẹ̀. Ó yá, já gbọ́ èyí tó fi ń justify ara ẹ̀. Ó yá, ó yá, sọ̀rọ̀.
Tó bá sọ pé ṣé máa gbé apá sí i, ó yẹ kápá ti yé yín. Àbí ẹsẹ̀ àtapá, ẹ̀ mọ̀ mí ní ẹsẹ̀ àtapá. Kí ni mí ní ẹsẹ̀ àtapá?
Apá ló sọ. Màá ń
Ẹ mọ̀. Ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ kí n wo warriors kan tó brilliant. Kí ni mí ní ẹsẹ̀ àtapá? Tí bá ní ẹ bá mi gbé ẹsẹ̀ àtapá yẹn, èlò la máa gbé ẹsẹ̀ àtapá, èlò ni?
Ó sọ pé èlò la máa gbé ẹsẹ̀ àtàpá. Ó ní kí n ṣe kinní mẹ́ta pẹ̀lú apá. Ṣé kò yàtọ̀ sí nǹkan tí wọ́n ń sọ ń sìn? Wáyé tó o sọ pé òkè mo ní kinní mẹ́ta pẹ̀lú apá, kíni kinní náà? Wáyé tó fi jẹ́ pé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ó wá ń kóòdì ẹ̀. Bọ́ o ò rí apá, apá tó o dárúkọ gan-an, o ò mọ̀gbà tó o dárúkọ ẹ̀ ni. Ó ṣeé ṣe kí iye ẹ má sọ fún ẹ pé o ṣì wà online. Because tí a bá wo ọ̀rọ̀ yẹn dáadáa, statement yẹn dáadáa, kò ní nǹkan kan ṣe pẹ̀lú báàgì. O ò gbọ́ nǹkan tí mò ń sọ, Lizzy? Kò ní nǹkan kan ṣe pẹ̀lú báàgì. Àwọn èèyàn mọ ibi tó ti ń ra báàgì AliExpress, gbogbo èèyàn ló mọ̀ náà. Wáyé tó fi máa ra báàgì l'AliExpress tó tún máa ship ẹ̀ lọ sí ìlú mi? Kò sí ìlú tó mọ AliExpress náà. Wọ́n náà gbọ́ nǹkan tó ń sọ ń bì gbọ́.
Oyoyoyoyoya. Oyoyoya, ẹ jẹ́ kí o ta ló brilliant báyìí. Tí bá sọ pé ẹsẹ̀ àtapá, ṣọ́ máa má pa ẹ̀ sí. Oyoyoyoya.
Ó sọ pé ṣé wọ́n máa má pàṣẹ ló béèrè bẹ̀ ni? Lizzy, wèrè ní ẹ ni. Ṣé o rò pé gbogbo àwọn èèyàn tó ń gbọ́ ẹ lórí wọn ò pé ni? Àti ẹ̀gbọ́n àwọn tí wọ́n ń gbọ́ ẹ tẹ́jọ́ ń yinra yín, a mọ̀ pé orí àwọn yẹn ò pé. Ọ̀rọ̀ yẹn yàtọ̀, ọ̀rọ̀ yẹn yàtọ̀, conversation yẹn yàtọ̀. À ń gbọ́.
Èyí warriors ló brilliant báyìí. Mo mọ̀ pé ní disappoint mi. Panda ti pàdánù èyí òfò. Ah, VJ Concept, VJ Concept, VJ Concept. Ṣé ó fẹ́ gbé kátàn yẹn? Ah.
Flashback.
Hello? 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 Ṣé ó fẹ́ gbé kátàn yẹn sí ni? Àbó máa gbé pẹ̀lú ọjà?
Ó ní ṣó fẹ́ gbé kátàn yẹn sí ni àbí ó máa gbé pẹ̀lú ọjà? Kátàn ló wà. Ó ní ṣó fẹ́ gbé sí ni. Èmi ò mọ ìtumọ̀ kátàn, bọ̀ ó ní ṣe kátàn ká mú kátàn as kátàn. Ó ní ṣó fẹ́ gbé sí ni àbó máa gbé pẹ̀lú ọjà? Má gbọ́ lọ o.
Ẹ bọ̀ ordinary carton nìyẹn tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá iye tó ń.
Ṣe rí, ó ní tó bá, ó ní ordinary carton nìyẹn. Ó ní tó bá jẹ́ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú ọjà. And mo rò pé màá lọ wá, màá lo earpiece. Tí n bá lo earpiece, ó yẹ kí n lè gbé connect, kí n lè gbọ́ conversation ọkùnrin yẹn dáadáa.
Gbọ́ o, gbọ́ o, já tún lọ sẹ́yìn díẹ̀ o.
Ṣé ó fẹ́ gbé carton yẹn sí ni àbó máa gbé pẹ̀lú ọjà? Ẹ bọ̀, ordinary carton nìyẹn. Tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá, iye tó ń
Tó bá jẹ́ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ bọ́ pẹ̀lú apá. Ṣé ẹ̀dọ̀ mẹ́ta ni? Ṣé ọkàn mẹ́ta ni? Àbí ọyàn mẹ́ta ni? Àbí ẹpọ̀n mẹ́ta? Ó yẹ ká béèrè, Lizzy, èwo ló jẹ́ ń bẹ̀? Ṣé ẹpọ̀n mẹ́ta ni? Ọyàn mẹ́ta ni? Ọkàn mẹ́ta ni pẹ̀lú apá? Má wo ọ̀rọ̀ yẹn o. Torí beginning ọ̀rọ̀ yẹn máa gbọ́ o, àbí gbogbo àná la ṣáà ń gbọ́ beginning ẹ̀.
Flashback.
Hello? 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 Ṣé ó fẹ́ gbé carton yẹn sí ni àbó máa gbé pẹ̀lú ọjà?
Ó ní ṣó fẹ́ gbé carton yẹn sí i àbó máa gbé pẹ̀lọ́jà? Ó yá.
Ẹ bọ̀, ordinary carton nìyẹn. Tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá.
Ó ní tó bá jẹ́ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú, kí ni kinní mẹ́ta yẹn? Lizzy, Lizzy, sọ fún wa. Ṣé ẹpọ̀n mẹ́ta ni, ọkàn mẹ́ta ni, ọyàn mẹ́ta ni, àbí kí ni kinní mẹ́ta yẹn? Lizzy, nígbà tó ń defend rẹ̀, ó rí pé ọ̀tọ̀ nìkan tó ń sọ. Kinní mẹ́ta, ó ní ta ni ò mọ̀ pé báàgì ni wọ́n ń pè ní apá? Ṣó ya wèrè ni, Lizzy? Ó dẹ̀ ń wò wá báyìí, ó wá gbogbo ọmọ Nàìjíríà, ó dẹ̀ ń sọ fún wa pé báàgì ló ń sọ ń bẹ̀. Gbọ́ rẹ̀ o, gbọ́ rẹ̀ o, mo mọ̀ pé ó wà ń bí, gbọ́ rẹ̀.
Ṣé ó fẹ́ gbé carton yẹn sí ni àbó máa gbé pẹ̀lú ọjà?
Ṣó fẹ́ gbé carton yẹn sí ni àbí ó máa gbé pẹ̀lọ́jà? Ó yá.
Ẹ bọ̀, ordinary carton nìyẹn. Tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá.
Tó bá jẹ́ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá.
Iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà.
Ó ní iye tí wọ́n ń charge yẹn gan kò tó nǹkan tí kinní yẹn jẹ́. Èló ni wọ́n fẹ́ charge lórí báàgì ẹ, Lizzy? Iye tí wọ́n ń charge yẹn kò tó nǹkan tí kinní yẹn jẹ́. Tó bá wá jẹ́ báàgì ni tí kò ń ṣe báàgì, right? Iye tí wọ́n ń charge yẹn kò tó nǹkan tí kinní yẹn jẹ́, because kinní mẹ́ta yẹn, kí n kọ́kọ́ wà tó jẹ́ kinní mẹ́ta àmọ́ yẹn. Òun ni mo fi ń béèrè pé ṣé ọyàn ni, ṣé ẹpọ̀n ni, ṣé okó ni? Nǹkan mẹ́ta yẹn àmọ́ nǹkan mẹ́ta yẹn lọ, iye tí wọ́n ń charge yẹn kò tó nǹkan tí iye tí kinní yẹn jẹ́. Àwọn wo ni wọ́n ń charge? Ó yẹ ká béèrè, àwọn wo ni wọ́n ń charge? Definitely láàárín yẹn, ìwọ ni supplier. Ìwọ ni kíni? Ìwọ ni supplier láàárín yẹn. Of course, àwọn kan wà tí ó jẹ́ pé wàá supply, àwọn kan wà tí wọ́n wá ń gbé. But èyí táwa understand as ọmọ Yorùbá, èyí tá a understand pé apá lápá, apá kì í ṣe báàgì. Àwọn ọmọ ògbóró náà, wọn ò ní pe apá ní, wọn ò ní pe apá ní báàgì. Mo ò gbọ́ rí pé ọmọ ògbóró ń pe apá ní báàgì.
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ. Ọmọ ògbóró, ẹ̀yin ọmọ ògbóró tẹ́ ń gbọ́ wa, ṣé ẹ̀ ń pe apá ní báàgì? Ẹ̀yin àǹtí ìgboro, torí Lizzy ò ń ṣọmọ ògbóró. Tí wọ́n bá ń wá ọmọ ògbóró, Lizzy ò sínú wọn, inú mẹ́ni Lizzy. Ẹ gbọ́ àǹtí, ṣé apá ẹ̀ ń pè ní báàgì lọ́dọ̀ tiyín? Rárá, apá òun ṣe báàgì, apá lápá. Ó ní kinní mẹ́ta yẹn ẹ́, bóyá ọyàn ni, bóyá ọkàn ni, I don't know, but yìí tí mo mọ̀ ni pẹ̀lú apá. Ó dẹ̀ wá ní iye tí wọ́n ń ṣáàjì fún kinní yẹn, bí ìgbà tó yẹ pé iye tí wọ́n ń ṣáàjì yẹn kéré. Ó yá, jẹ́ àgbọ̀lọ̀.
Ẹ̀ẹ́, mo dẹ̀ ní láti gbà á láàárọ̀ là torí pé mo fẹ́ deliver ẹ̀. Mo fẹ́ deliver ẹ̀. Ṣé kí n lọ mú fún ó lé ènìyàn tó máa ń bá mi ṣiṣẹ́ yẹn gangan gan? Ṣé kí n lọ gbọ́jà yẹn fún?
Ẹ gbọ́, ó tún ní ó níyàn tó máa ń bọ̀ òun ṣiṣẹ́ yẹn gangan gangan, ṣé kóun lọ gbé fún un? That is, ó ní special èèyàn tó máa ń lò fún iṣẹ́ yẹn gangan. Àgbà.
Mo ní agent tó ń ṣiṣẹ́ yẹn.
Dúró náà, tó bá jẹ́ báàgì ni, báàgì ṣe wá require agent? Ṣé báàgì ṣe wá require agent báàgì? Then báàgì mélòó? Ìlú wo gan ló ń lọ? Mélòó? Definitely a mọ̀ pé kinní yẹn gangan, kinní mẹ́ta kan wà, ó dẹ̀ ní pẹ̀lú apá. Ó dẹ̀ jáde, ó dẹ̀ ń sọ fún wa pé báàgì ló ń sọ. Ẹ Lizzy, ìjọ́ wo ló fẹ́ fi irọ́ lẹ̀? Ìjọ́ wo irọ́ yìí, ìjọ́ wo ló fẹ́ fi lẹ̀? Bí ọlọ́dọ̀ tiwa oṣù apá ìsapá. Ó ti wà carried away ni. Mò ń gbọ́.
You get it?
Ẹ bọ̀, ordinary carton nìyẹn. Tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá, iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà. Ẹ.
Kí ló wà nínú Lizzy? Orí ẹ̀ ò pé. Tó bá jẹ́ pé aṣọ ni, èyí tí wọ́n ń ṣàjì fún aṣọ yẹn, aṣọ yẹn ju bẹ́ẹ̀ lọ. Ó gbọ́, ká ní nǹkan mẹ́ta yẹn, ká sọ pé aṣọ ni, torí o ti sọ fún wa, o ní òun talẹ̀, kò dẹ̀ ń ṣe ilẹ̀ ní nǹkan mẹ́ta yẹn. O ní òun ta jámàgbákò, kò ń ṣe jámàgbákò ní nǹkan mẹ́ta tó ń sọ yìí o. O ní òun ta, ó ṣáà ń ta gbogbo ẹ̀ ṣá. Gbogbo nǹkan tó wá ń tà kò sínú nǹkan mẹ́ta tí ò ń sọ yìí. Nǹkan mẹ́ta tó ń sọ yìí pé ká ní nǹkan mẹ́ta yẹn pẹ̀lú apá. Ó wá ń sọ fún wa pé nǹkan mẹ́ta yẹn pẹ̀lú apá yẹn, nǹkan tó ń sọ níbẹ̀ yẹn ni pé apá yẹn mì ní báàgì. Lizzy, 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 ẹ mélòó mo pè ẹ́? Tí wọ́n bá ní ń sọ, màá ní part èèyàn ni, torí a ti rí apá as part èèyàn. Nǹkan mẹ́ta yẹn náà, wọ́n nǹkan mẹ́ta yẹn náà, organ èèyàn ni. Ó lè máa purọ́ fáwọn tó ń purọ́ fún, ṣùgbọ́n ṣọmọ ẹ lórí Facebook, oníkálukú ló ní mùmú ẹ̀. Àwọn mùmú ẹ̀ á dá apá, báàgì ní ẹsẹ̀.
Ṣùgbọ́n kinní mẹ́ta yẹn ń kọ́? Tó bá tiẹ̀ ní apá báàgì ni kinní mẹ́ta yẹn, kíni kinní mẹ́ta yẹn? Òun ò lórúkọ. Èmi kàn ní kí n sọ ni, Lizzy, pé ọ̀nà ẹ̀ ò mọ́. And nítorí pé ọ̀nà ẹ̀ ò mọ́, iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́, òun ló fi jẹ́ pé ó dájú. Mo ń sọ ní jọ̀wọ́ ń bì bíi 3-4 days ago. Mo ní iṣẹ́ ọwọ́ Lizzy ò mọ́. Tí wọ́n bá ní ó pààyàn rí, mo ò ní doubt ẹ̀. Tí wọ́n bá sọ pé èèyàn tó ní cult lòun, tó jáde pé cult lòun, èèyàn tó jáde tó ní forgiveness is a sin, èèyàn tó jáde tí a wò pé ọmọ lágbájá máa kú, òun dẹ̀ ní ọmọ. Á jáde, a wò pé ọmọ lágbájá o, ẹ báyìí ni ìyá afọkọ́yẹrí o, alápò ìkà ẹ, oúnjẹ èèyàn, oúnjẹ gbogbo ẹ̀, á ṣàkí lọ. But Lizzy, tẹ́ ẹ jẹ́ ń bèrè náà, alápò ìkà yìí, ṣé ńgbà tí ó ní òun jẹ́ alájà, gbà tó jẹ́ alájà, ṣé ìgbà yẹn ló ti móríkì alápò ìkà yìí ni, àbí lẹ́yìn tó jẹ́ alájà mọ́? Because kò yé mi. Basically, tí wọ́n bá ní í sọ, màá ní òun ṣe òun ta ara èèyàn, òun ta part èèyàn. Tí wọ́n bá ní í sọ ní o, torí pé sister and brother ẹ, ọmọ sí bàbá mi, màá sọ pé ká ní pé kò ń sọ̀rọ̀ ọmọ sí bàbá, ó ní nǹkan tí màá tún sọ. But tó bá ní ọmọ sí bàbá, kí ló lè sọ ń pa ọmọ yìí? Màá ló ń ta part èèyàn. Tí wọ́n bá ní í sọ ni o, ṣùgbọ́n mo ò ní sọ jù báyìí lọ. Lizzy, báàgì kọ́ ló ń jẹ́ apá, apá ìsapá. Láàrin between me and you, apá ni apá. À ń gbogbo nǹkan tó ń sọ, kò sí báàgì nínú ẹ̀. Gbogbo transaction tí a gbọ́ yìí láàrin èmi àti ẹ, kò sí báàgì nínú ẹ̀. Ìwọ náà dẹ̀ mọ̀. Anyway, màá filẹ̀ báyìí, a máa lọ. Àdúró de Lizzy kó tún wá parọ́ mi. Orun rẹ̀ la ó sùn, ó dàrọ̀.